Ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo ti bẹ̀ Olódùmarè kí bàbá bá mi ṣe. Mo lọ rìn àjò àwọn táwọn fẹ́ kí n dé. Ṣùgbọ́n Ifá olókun bàbá ti bá mi ṣe. Ó mọ̀ pórin tí mo fẹ́ kọ yìí wọ́n máa gbógun. Ṣùgbọ́n ẹni lógo kò lè ṣaláì lógun. Ẹni lọ lásán wọ́n mọ́kúta gan wọ́n tún sọ fún un. Mo mọ̀ pé Ifá bá mi ṣẹ́gun. Bẹ́rin bá jí erin àkólùgbò, bẹ́fọ̀n bá jí ẹ̀fọ̀n àkólọ̀dàn. Erin tó bá jí tí kò bá kólùgbò, bẹ́ẹ̀ ni ẹ̀fọ̀n tó bá jí tí kò bá kólọ̀dàn. Àwọn méjèèjì wá fara wọn fi káṣá. Mi bá tìjà wá bẹ́ẹ̀ ni mi ò bá tèrè wá. Tó bá níṣòro àwa náà lọ́ máa sábà. Àwọn tó ń forúkọ mi gbà yín lẹ́gàn wọ́n nípa. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo ti bẹ̀ Olódùmarè kí bàbá bá.